Fáráò àjànàkú tó mi gbó kìjikìji. Ọba lánàá, ọba lónìí, ọba títí láéláéláéláéláéláé. Ọ̀jàgà jigijigi jaga jigi jaga jigi jaga tí ò ní bẹ̀rẹ̀, tí ò láàárín, tí ò dẹ̀ lópin. Bàbá mi ò fọ́nrán jìgì dẹ́rù ògùn náà. Ọlọ́run 1930 lókè òye. Bàbá rere, bàbá gidi, bàbá pàtàkì, bàbá yányá. Ṣoṣo orí abẹ́rẹ́ tó ṣòro gbómi fáwọn ẹ̀mí òkùnkùn. Ajàmọ́jẹ̀bi anìkan gbéra rẹ̀ níjà. Ògbìgbà tí ń gbára àdúgbò, ó gbára ilé, ó gbára oko. Mànàmáná tó ṣojú ọ̀run, màró, màró, màró. Ọlọ́run ẹgbàágbèje, Ọlọ́run bàbá mi, ọba dáre. Mímọ́ Olódùmarè, Ọlọ́run ọ̀gá orin, bàbá Babájídé, Ọlọ́run ọba arọ́mọláràn tó fi jó yé ọ sí, tó forí yé ọ sí, tó fi gígùn kanlẹ̀ ó fi yé ọ sí. Olúwa Ọlọ́run àwọn baba ńlá mi, ẹ ṣé o. Ọlọ́run Ísírẹ́lì, ẹ ṣé o. Ọlọ́run orísun ìlú yeye tèmi, ẹ ṣé o. Kábíyèsí Olódùmarè, mo gbé ọ̀gá. Ìwọ ló ní Nàìjíríà, kì í ṣe tẹnìkankan. Olúwa ń kọjá lọ ní igun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, yóò sì gbàkóso, torí mo mọ̀ wípé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìsàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí nìran àwọn tí ń ṣàfẹ́rí rẹ̀, tí ń ṣàfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Ẹsẹ̀ ìkeje wípé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí ẹ sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wa, kí ọba ògo kó wọnú ilé wa nínú mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, kí ọba ògo kó wọnú ilé wa ní ìpínlẹ̀ 36, kí ọba ògo kó wọnú ilé wa títí títí Aso Rock ní Àbújá, kí ọba ògo kó wọnú ilé wa ní Ọ̀ṣun State tí a wà yìí o, kí ọba ògo kó wọnú ilé wa ní gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, kí ọba ògo kó wọnú ilé wa. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí ẹ sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wa. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le,
tí ó le, tí ó le, tí ó le, tí ó le, tí ó le, tí ó le, tí ó le, tí ó le, tí ó le, tí ó le,
tí ó le. Olúwa tí ó le, tí ó le, tí ó le, tí ó le, tí ó le. Mo wí. Olúwa tí ó le, tí ó le, tí ó le, tí ó le. Á sọ̀rọ̀. Olúwa tí ó le, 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 tí ó le. Á ó yẹ wí. Àwọn ọmọ ẹ bá mi wí. Tí ó le, tí ó le, tí ó le. Ẹgbẹ́ orí yín sókè. Kí ọba ògo kí ó dẹ̀ wọnú ilé wa. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó lágbára, Olúwa tí ó lágbára ní ogun. Àní ẹ gbé orí yín sókè, kí a sì gbé yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí ọba ògo kó wọnú ilé wa. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun ni.
Kò wá o sí Nàìjíríà o. Ìbò èyí ò mà ní lakú lọ. Ìbò èyí ò ní la ọ̀fọ̀ lọ. Ìbò èyí ò ní mú kílé wa jó. Ìbò yìí ò ní mú wa lọ sọ́run ọ̀sán gangan lórúkọ Olúwa. Ẹ̀yin ọba ògo,
Òun ni Ọlọ́run.
Ẹ̀yin ọba ògo,
Òun ni Ọlọ́run. Yìí fún ṣe ìyanu rẹ̀ tí ó sì fi hàn.